Wàhálà ìgbé wa, mo like ẹ gan.
Ohun tó ń owó yẹn ṣe nìyẹn. Owó kí máa wò ta ni ẹ lọ ní ọba.
Kí ló pé? Àwo yẹn ló kéré jù, jẹ́ ṣàlàyé nǹkan fún ẹ. Last year, kí ẹ̀kọ́ tí màá ti jọ wà last year yẹn. Kí ẹ̀ mo like ẹ gbọ́ pé da orí yẹn mo kéré tiẹ̀. Kí ẹ̀ mo fi like ẹ.
Sọ fún ẹ tẹ́lẹ̀ pé
Ṣòwò ìfẹ́ kò fún mọ́ mi lẹ́nu, kò fún mọ́ mi lẹ́nu.
Má jẹ́ sọ fún máa wọ ìwà ẹ̀. Tí wàá tí bá meet pẹ̀lú obìnrin tí o bá fẹ́ máa ṣe fún gbogbo ẹ̀ máa ṣe fún
Nǹkan tèmi fẹ́ nísìnyí. Kò gbé mi lọ sí
Tó fẹ́ nìyẹn.
Ẹ ìgbà ló máa ń pè mí
Má tiẹ̀ wọ́.
Will you keep quiet?
Mo ti dóde ní junction ọ̀dọ̀ wa ń gbà yẹn
Jẹ́ sọ fún ẹ. Jésù Jésù máa fẹ́ fò mí. Máa fi gbogbo wọn.
Mo ti tó màá lóde ní junction ìgbọ̀dọ̀ wa ń lé wa yẹn.
Gbogbo dání gbogbo wọn máa ṣe fàájì.
Oh sure, thank you.
Àbúrò yẹn kéré wàhálà yẹn kéré gan. Má ṣe fún wa má ṣe fàájì. Ẹ wọ́n
Mo sún mi gan last time yẹn pé
Kàkà àti ìta ó pọ̀.
má wọrí wá má wọrí.
Ó yà tá ló tó pọ̀. Àló pọ̀ tẹ̀.
Ṣé mi ti kó nàbà wà ní?
Ṣé wọ́n gé èyí ni?
Ẹ̀yin ni mo bá wí.
Ṣé mo
Ẹ má bínú pé lọ́dà.
Alẹ́ yìí ni mo bá
Mi ò bá yín náà ṣe bí kẹfẹ́ mo bá yín kí ló kan sí pẹ̀lú nǹkan tá a sọ yín báyìí.
Ìwọ ọkọ ni mo bá wí.
Mi ò mọ rírí náà.
Alẹ́ ìwọ ọkọ ni mo bá wí sẹ́.
Kí ni nǹkan tí mo ṣe ń gbà yẹn o?
Àǹtí, má bínú pé mo ṣó yín lẹ́kọ̀ọ́. Ẹ wo ibi àbúrò yìí fún mi. Tí ẹ bá fẹ́, ẹ máa blame ara yín. Ọ̀rẹ́ mi ni mo rí pẹ̀lú ẹ̀ because ó kọ́ sọ̀rọ̀ yìí for the first time mo handle mo kọ́ sọ̀rọ̀ mú. Ọ̀rẹ́ mi ló ń fẹ́. Mo rí last week.
Ta lọ̀rẹ́, ta lọ̀rẹ́ gbogbo, ta lọ̀rẹ́ náà?
Will you keep quiet?
Ṣe sùúrù náà, kí máa ṣe é gan fún ọ̀dọ̀
Ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tó ìwé iṣẹ́ mi láti kọ́. Mo kọ̀ wípé ṣe máa ń ṣe mo ṣọ́ ní láti mo ṣọ́ ní lẹ́kọ̀ọ́ ẹ̀. Aṣọ irú ẹ̀yin kan kan olóko òní ló ṣe wà yìí. Ó dà pé tẹ́ bá ti rí nǹkan.
Ta lọ̀rẹ́ ta lọ̀rẹ́ gbogbo? Ojú mi náà mi
lọ. Ọ̀rẹ́ mi ló ń fẹ́, ọ̀rẹ́ mi ló ń fẹ́, ṣé kó jẹ́ pé ní báwò àbí lẹ́nu lọ gbẹ́rọ̀ mi àbí fẹ́ẹ̀kì ẹ̀ ti fi ẹ̀rọ ìdí kọ̀ọ̀kan tó àbí kò sí wàhálà ọ̀rẹ́ rẹ̀ sí wọn owó máa wò sí ẹ̀ máa kọ́ ẹ̀. Ẹ lóòrẹ̀ má wọ ni mo ti rí boyfriend ẹ ní báyìí nítorí pé ìní bá ọkọ̀ fẹ́ mú ẹ jáde.
Kí ló máa ṣe kẹ́ ẹ̀gọ́?
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, mo ti rí boyfriend.